Ọkùnrin náà dẹ̀ lẹ́yìn náà, ẹ̀ jáde lánàá, ẹ̀ jáde ń jẹta. Sunday Igboho yẹ kílíkìlí kan kò kàwé, kò o bàbá ní wọ́n ní o kàwé. Abẹ́ ẹ̀ gbọ́ pé bàbá mi Ọ̀ọ̀nìrìṣà sọ bẹ́ẹ̀ ni. Ó lé lè tó kà yìí, ó ju ọgbọ́n yunifásitì lọ. Ṣé ẹ gbọ́ pé bàbá mi Ọ̀ọ̀nìrìṣà? Go and check the record. Ẹ̀yin tẹ́ bá ní làákàyè dáadáa, tẹ́ mọ̀ tán, go and check the record. Kò sí ọba tí Sunday Igboho sọ̀rọ̀ sí tí ò ṣe àwa tá a wà nínú ṣọ́ọ̀gù ìlà. Ẹ̀yin kẹ́ máa support Aláàfin Ọ̀yọ́ kán lè da ilẹ̀ irú. Àwa ní ká wake up. Ìgbòho ti wọlé Ifẹ̀, ó wọlé Ifẹ̀, bàbá ti dáríjì ọmọ, wọ́n ti dáríjì wá. Olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, bàbá mi kẹ́sẹ̀ pè mí tán sí ni. Ó ní nígbà tí bàbá yẹn jọba, ohun tó fi mọ̀ wípé Ọ̀jájá Ògúnlùsì ẹni ìtàn, kì í ṣe ordinary person. Mo ní kí lẹ rí? Ó ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire ló ń rìn káàkiri. Mo ní ẹ̀ ó ń dárúkọ àwọn ìlú tí bàbá yẹn dé lẹ́kìtì mi báyìí, from there to Ondo State, from Ondo to Ọ̀ṣun, Ọ̀ṣun to Ògùn, Ògùn to Èkó, Èkó to ṣe rìn káàkiri nìyẹn kí àlàáfíà bá lè jọba. Sanwó-Olú Sanyaolu, adára fún yín. Bàbá mi Rasaq Bello, love you. Ojúmọ́ aláyọ̀ ni o. Kí àlàáfíà kó bá lè jọba. Àwa la mú Sunday Ìgbòho kọlu àwọn ọba yẹ o, la mú kọlu Ọọ̀ni of Ifẹ̀ o. Òní mo ṣe ń pariwo, téèyàn kan bá sọ pé bàbá Èkìtì sọ pé ohun tí Sunday Ìgbòho sọ nílé Ifẹ̀, ẹni bá dá lẹ́bi, a ó dá ẹni tó ń lẹ́bi láyé, a ó dá lẹ́bi lọ́run. Ìyá bẹ̀rẹ̀ sí o. Àwa la mú Sunday Ìgbòho kọlu àwọn ọba. Sunday Ìgbòho kì í disrespect àwọn ọba kankan, ní máa rí ọba pọ́n ọba lẹ́ni àtàgbàlagbà. Ṣùgbọ́n nígbà tó wọnú struggle àwa la ẹlòmíì á sọ̀rọ̀ ọba míì bí pé kárí kárí ìbọn ká pa ọba yẹn dànù. Ó wá lọ ṣàtúnṣe ká bàa lè rí ọ̀nà àbáyọ. Ẹ̀yin kan wá ń dìde, ẹ̀ wá ń gbé mú. Ṣe rí iṣẹ́ yìí, àwọn tó tí wọ́n torí pé wọ́n wá ipò nínú struggle tí wọ́n ò rí ipò tó ń ya lọ, tó ya kúrò lẹ́yìn bàbá Akíntóyè, they are the one that behind of this problem, torí wọ́n fẹ́ ṣe pé kí èrò má sí lẹ́yìn ọmọ Adéyẹmọ mọ́. Wọ́n ti gbàgbé pé iṣẹ́ tọ́lọ́run ọba mi bá ti ṣe, kò sẹ́ni tó lè yí padà. Ẹ béèrè lọ́wọ́ Chief Imam Ìlọrin, ó ń bẹ lára wọn. Orúkọ ẹnìkan ni mo yìí máa dá tẹ́nà lọ dẹ́gbẹ́ kan lẹ̀ tó fẹ́ máa wọ́n fẹ́ máa larí àgbò mọ́tò wúkọ́. Everyone believe that we originator ìran wa káàárọ̀ oòjíire, we are from Ilé-Ifẹ̀. Àwọn baba ńlá baba wa lára ẹ̀ lọ Ọbàtálá wà, ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún. Ìyá mi kan ṣe ètò ń sìn ń bá ti pẹ́ tí n bá ti bẹ̀rẹ̀ ètò yẹ. Ṣadé kinní kan ni mí. Orúkọ wọn dẹ̀ ti sápá mi lórí. Ọmọ Àwórì ni wọ́n. Bọ́n ṣe ń sọ ìtẹ̀yẹ, ó ń wọlé sákíyẹlé Akíyẹmí ara mi. Ìtàn Yorùbá àlè túkọ̀, ìtàn kóòtù òjíire àlè túkọ̀, ìtàn ọmọ odù tó dá ìwà àlè túkọ̀. Gbogbo wa Ilé Ifẹ̀ láti lọ. Kóníkálukú ẹni tó bá ti sọ lẹ́nu Yorùbá ní ó sọ àpò ìyàkọ́. Ṣé ló yẹ kóníkálukú wa tètè máa lọ sílé Ifẹ̀ lọ́ máa wá ìdílé ibi tí àwọn bàbá ti tòun ti jáde? Èmi ti mọ ìdílé ti tèmi, agboolé Ògún, Ògún olómi nílé tó fẹ́ jẹ̀wẹ̀, olómi nílé tó fi mọ̀ bóra. Wọ́n ní kinní kan soko láàárín ẹ̀, ó yẹ kó yé yín. Èmi ti lọ wádìí, kóníkálukú kó lọ wádìí ibi tí ìran bàbá wọn ti ṣẹ̀ wá. We are all of us, we are from Ife. Ẹ má já tàpá sórí sun wa. Títàpá tá à ń tàpá sórí sun wa, ìgé Fúlàní 100% power against láti lè máa suppress ìran Yorùbá, torí Yorùbá sọ pé odò tó bá ti gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ní. Ká má bàa gbẹ, kí agbára Fúlàní má bàa lágbára lórí wa mọ́, ẹ já padà sí orísun wa tí í ṣe Ilé Ifẹ̀. Sọ̀rọ̀ àlùfàǹṣà sí orísun wa mọ́, torí pé kí ìran Yorùbá bá lè rọ́nà lọ, àwa la mú Sunday Ìgbòho kọlu Ọọ̀ni of Ifẹ̀. Àwa iná la dẹ̀ ní pé bàbá, ẹ jẹ́ á lọ sílé Ifẹ̀ ká lọ tọrọ ìdáríjì. Á dẹ̀ tún tẹ̀lé lọ, inú tó ń bí yín. Ókè, èrò ọkàn yín ni pé kí Ọ̀jájá sọ wípé rárá o, ẹ jẹ́ kó máa lọ. Bàbá yẹn mọ̀ pé wọ́n ràn ń wálé ayé ni. Àwọn ká sọ wípé bàbá wa Odùduwà ló padà wá. Àwọn ká sọ wípé ẹ rí ojú bàbá yẹn ni pé Ọbàtálá ń bẹ ń bẹ, Ògún ń bẹ ń bẹ, Ọ̀ṣun, àwọn òòṣà àwọn bàbá wa jọ̀wọ́n àná wọ́n ń bẹ lójú pé ẹ wojú Ọ̀jájá dáadáa, torí àwọn wa túlé ayé ṣe ni. Ohun tó ti dàrú, ohun tó ti wọ́ nínú ìrìn àjò ọmọ kóòtù òjíire la rán bàbá yẹn wá láti wá túnṣe. Ṣé bàbá mi Ògúnláka yóò ṣe mọ́lẹ̀ olómìnira fẹ̀jẹ̀wẹ̀ oláṣọ ńlẹ́ òfin mọ̀ kí mọ̀ bóra ẹ̀káre ẹ̀wú ẹ̀ kì mí, orí mi dẹ̀ ń wú, orí mi ń wú. Ẹ kí oríkì àwọn baba ńlá bàbá mi, orí mi ń wú. Ṣe ló yẹ ká jọ ṣàtúnṣe? The majority of us still believe and we continue believe in Sunday Igboho. Sunday Igboho lead, we follow. Ṣé gbọ́ mi? Ibi tó bá ti ń lọ làwa ń tẹ̀lé. Ìrìn àjò tá a bá máa rìn náà, tí bàbá wa Ọ̀jájá, àwọn bàbá, àwọn ọba wa tí wọn ò bá ti approve ẹ̀, we won't go there, torí àwọn bàbá yẹn náà ti rí ń ta rí, wọ́n tún rí jù wá lọ. Ẹ̀gbọ́n tí Ọ̀nìrìṣà sọ ni, ó ní òmìnira tẹ́ ẹ̀ ń fẹ́ yẹ, kò sẹ́ni tó fẹ́ tó òun. Bẹ́ẹ̀ ni, kò fẹ́ni tó fẹ́ tó òun, ṣùgbọ́n ẹ̀sọ̀ ẹ̀sọ̀ lejò fi ń gàgbọ́n. Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ni àwa fi ẹ̀jẹ̀ ọmọdé wípé rárá o, wọ́n pa wá o, wọ́n pa wá o, wọ́n pa wá o. Tá a bá bàbá yẹn ní, tá a bá fẹ̀lẹ̀ kébò sí àní rẹ́ni tí ò bá wa jó. N tó ń bí yín nínú nìyẹn tó ṣe wá jẹ́ Sunday Ìgbòho nìkan ẹni Ọlọ́run ọba mi dání. Ẹ gbọ́ kábíyèsí ni, ó ní kì í ṣe ìjà ara rẹ ló ń gbè, kì í ṣe tó máa jẹ tó máa mú. Gbogbo ìjà wa ni ìjà ọmọ kóòtù òjíire, ìjà àwọn ọmọ odù tó dá ìwà. Ọkùnrin náà dẹ̀ lẹ́yìn náà, ẹ̀ jáde lánàá, ẹ̀ jáde ń jẹta. Sunday Igboho yẹ kílíkìlí kan kò kàwé kò o. Bàbá ní wọ́n ní o kàwé abẹ́ ẹ̀ gbọ́ pé bàbá náà ní ìrìṣà sọ bẹ́ẹ̀ ni. Ó lé lè tó kà yìí, ó ju ọgbọ́n yunifásitì lọ. Ṣé ẹ gbọ́ pé bàbá mi ò ní ìrìṣà sọ bẹ́ẹ̀? Ìgbòho, ikú ò ní pa ẹ́ o, ọmọ aládìgún mi. Àrùn ò ní ṣe ẹ́ o, ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún Ìgbòho. Wàá gbáyé, wàá gbáyé pẹ̀lú ìrọ̀rùn. Elaborate every one of us. And elaborate all that Yoruba people, we must go back to our own orísun. Èkìtì gbà pé orísun wa Ilé Ifẹ̀ ni. Èkìtì gbà pé bàbá kan sọ̀rọ̀, is from Àwórì, ó ní nínú gbogbo àwọn ọba tó jẹ́ ọba aládé, ó ní state tó pọ̀ sí jù ní Èkìtì. But we still believe. Mi tí ìdọ́dọ̀ àwọn bàbá mi lẹ́kìtì mi báyìí kí wọ́n sọ wípé rárá, àwọn bàbá títí wo wá láti Ilé Ifẹ̀ o, wọ́n á ní Ilé Ifẹ̀ náà ní lórísun gbogbo wa lẹ́kìtì. Bẹ́ẹ̀ náà làwọn bàbá mi tó wà lóńdó tí mo ṣí fìlà forí adé, Ilé Ifẹ̀ náà ni àwọn tọ̀ṣun náà, tó fi dé Ògùn, tó fi dé Ọ̀yọ́, tó fi dé Èkó lé. Kí la wá ń tàpá sórísun wa fún?
Kí la wá ń nawọ́ àbùkù sórísun wa fún? Aláàfẹ́ gba òmìnira, aláàfẹ́ bọ́ kò nínú ìgbèkùn. Alẹ́ ìyà tá a jẹ nínú Nàìjíríà ó tó gẹ́. A ní ìgbé ayé ẹrú tá a gbé ó tó gẹ́, pé bí ìran Nàìjíríà ṣe ń ṣe ọmọ Odùduwà ṣìbáláṣìbó lọ, aló tó gẹ́. Bí ipò ẹ̀yìn tí ọmọ Odùduwà wà, aló tó gẹ́. Aláàfẹ́ bọ́ kò nínú ìdè, síbẹ̀síbẹ̀ a dẹ̀ ń tàpá sí orísun wa. A dẹ̀ ti wá gbàgbé orísun. Òwe táwọn bàbá wa pa pé odò tó bá gbàgbé orísun ẹ̀ á gbẹ. Ẹjẹ́ àti bí ìṣáná kíyèsí oògùn. Àwọn Ìgbómìnà, orísun wọn náà Ilé Ifẹ̀ ni. Odò tó bá gbàgbé orísun ẹ̀, wọn ló máa gbẹ. Adẹ̀ ńlá kàkà pé àfẹ́ gbẹ, pé àgbẹ̀dọ̀gbẹ, torí pé àwa ń tàpá sí orísun ibi tá a ti jáde ló mú àwọn ọmọ yínmírín, àwọn ọmọ Ìgbò sọ wípé Ilé Ifẹ̀ belong to them. Abẹ́ ẹ̀ rí ẹ wó lọ́bẹ̀ ṣá. Bí ìgbà tó bá ní èèyàn tó ní kó lọ mú bàbá ẹ̀ wá, tó lóun ò ní bàbá, tí bàbá dẹ̀ wà láyé, ọmọ tó ṣe lòdì sí bàbá ẹ̀, tó wá nílò ìrànlọ́wọ́ bàbá ẹ̀, tó lọ bá bàbá pé ẹ bá mi ṣe kí nígbà iṣẹ́ mi, pé bàbá ṣé bàbá yẹn máa dá lóhùn ni? Ìtàn kan wà nínú Bíbélì, wọ́n ní bàbá ní ó bí ọmọkùnrin méjì. Ó rán ìkíní pé tó bá ti di ọ̀la o, wàá bá mi ṣe nǹkan báyìí báyìí. Ìyẹn ló ń gbọ́, ó ló ń gbọ́, kò sí problem bàbá mi. Ó pè kejì, tó bá ti di ọ̀la o, wàá bá mi ṣe kí nígbà. Ìyẹn ní láíláí, òun ò ráyè, òun ò lè ṣe kankan, òun ò lè ṣe kankan. Èyí tí bàbá kọ́kọ́ pè tó wá accept pé bàbá mi máa ṣe, ǹgbà tí ilẹ̀ mọ́ kò yá lọ́bẹ̀. Èyí tó kọ́kọ́ sọ pé bàbá èmi ò lè ṣe o, ó jí láàrin òru, ó ronú pé wàdà pé ha, bàbá tó bí mi, Azeez Shakiru, ojúlówó ọmọ Ọ̀yọ́, kò ní burú fún ẹ, kò ní bàjẹ́ fún ẹ. Ó jí ọ̀gànjọ́ òru pé ha, ṣé àwa yẹ kí bàbá tó bí òun náà níṣẹ́ kó má ṣe? Ó ronú pé wàdà. Bíbélì wa bi wá léèrè pé nínú àwọn ọmọ méjèèjì, ta lẹ rò pé bàbá máa fẹ́ jù? Èyí tó ṣèfẹ́ bàbá ẹ̀ ní, tí ò fẹ́ kí ilé bàbá òun ó tú. Èyí tó ṣèfẹ́ bàbá ẹ̀ ní, tí ò la ọ̀nà ńlẹ̀ tí ọ̀tá ò fi ráyè máa da ìran bàbá òun láàmú. Gbogbo àwọn ọmọ àlè àárín wa la máa fàtú láṣẹ Olódùmarè. Àwọn ọmọ àlè àárín wa, and we will respect anybody tó bá ti pè ní kábíyèsí tó ti gorí àpèrè ní ilẹ̀ kóòtù òjíire yìí, ní ìkórìtà tá a wà yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ we need total freedom for our land. Gbogbo àwọn gbọ́ yìí sọ yìí, àwọn gbọ́tẹ́kù ròfẹ́ yẹ gbọ́tẹ́yẹ ròfẹ́kù, àwọn tí ń ṣe tó ń pera wọn ní àdán, tọ́wádé àwùjọ ẹyẹ tá ní ẹyẹ làwọn, gbogbo wọn la máa fàtú. Èmi máa ka orúkọ yín síta. Ó ìkù díẹ̀, ó ìkù díẹ̀, ó kù díẹ̀ pé àwọn wọ̀nyí ló fẹ́ máa sọ àwọn Ọ̀yọ́ lẹ́nu o. Àwọn wọ̀nyí ni o, àwọn wọ̀nyí ni o. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tẹ̀ ń gbọ́ yẹ tẹ́ni Ọ̀wọ́ Adé ni o, ọba kábíyèsí Ọ̀wọ́ Adé, Aláàfin Ọ̀yọ́ ni o. Ọba Ọ̀yọ́ ò mọ nǹkan kan pa ẹ̀. Àwọn wọ̀nyí ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wọ́n fẹ́ kí kábíyèsí Ọ̀wọ́ Adé fi wọ́n joyè ni. Àṣírí ti ń tú. Bẹ́ẹ̀nìyàn bá dẹ̀ fi ọ̀tá ẹ̀ joyè, tó ń gbọ́ teku, tó ń gbọ́ fẹ́ yẹ, irú ẹni yẹn máa ń tùlù ni. Tí ìlú bá dẹ̀ tú, wọn à ní dárúkọ ẹ̀ mọ́. Ọba tó jókòó lórí àpèrè náà máa máa dárúkọ. So Sunday Igboho lead, we follow. Kàkà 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 kí àwọn tó wà lẹ́yìn Sunday Igboho reduce, wọ́n túbọ̀ máa peléke sí ni, torí kò jíṣẹ́ ara ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní go and check the record. Ẹ̀yin tẹ́ bá ní làákàyè dáadáa, tẹ́ mọ̀ tán, go and check the record. Kò sí ọba tí Sunday Igboho sọ̀rọ̀ sí tí ò ṣe àwa tá a wà nínú ṣọ́ọ̀gù ìlà kọ́ọ̀tì ẹ̀. Àwa la mú Sunday Igboho ń kọlu àwọn ọba yẹ. Tó bá dẹ̀ ní pé òkè ngbà kan ó tó stage kan, ó ní ẹ má bu ọba mọ́. Gbogbo ẹni tó bá ti Kó má tẹ̀lé mi mọ́. Ẹ má bu ọba mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ẹ fà àwọn bàbá wálẹ̀, àwọn ọ̀tá tó wà lókè lọ tó sọ wípé if you fight Boko Haram, you fight Almighty God, tó dẹ̀ mọ̀ pé Boko Haram ń pa wá ní ilẹ̀ Yorùbá, àbú àwọn yẹn. Àwọn bàbá títí wa la wá ń dojú ìjà kọ. Àwọn tó jáde síta tó sọ wípé Boko Haram, Miyetti Allah, Fulani herdsmen, they are not a Nigeria freedom fighter, a dojú ìjà kọ àwọn yẹn. Àwọn bàbá wa la wá ń dojú ìjà kọ. Ẹ má bu àwọn ọba mọ́. Gbogbo kùdìẹ̀kudiẹ tá a ti ṣe sẹ́yìn, tá a wá lọ ń àmẹ́ ẹ̀dìẹ̀, tá a wá lọ ń ṣe àtúnṣe, táwọn kan wá wò pé ìrìn àjò tí ọmọ Sunday Igboho, mo rẹ́ ènìyàn tó sọ pé lórí program ẹni ibi tó rò pé ó ti máa kàbùkù, iyì ló bá bọ̀ láti bẹ̀ o. Ẹ tètè o, ẹ tètè o, ẹ̀yin ará bíbá, ẹ tètè ẹ wá bó ṣe wà nílé Ifẹ̀. Ẹ dẹ̀ jẹ́ káwa ó fúnra, ẹ jẹ́ ká fúnra. Wọ́n ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. We must not allow evil people. Ẹ má bínú pé mò ń quote Bíbélì, mi ò lè sọ̀rọ̀ kí n má quote Bíbélì. Ó ní láàárín àwọn ènìyàn mi láti rí àwọn ènìyàn kà. Láàárín àwọn ọmọ káàárọ̀ oòjíire tí ń jẹ nídìí mọ̀dàrú, tí a ti fi ẹ̀jẹ̀ mọ̀dàrú bí, àwọn kan wà táwọn bàbá wa adopt bàbá ńlá bàbá wọn wọlé, táwọn náà ń claim pọ̀ ọmọ ọkọ ni wọ́n. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹrú ò ní í ṣe kó má pàpà ṣiṣẹ́ ẹrú. Abẹ́fẹ́ kí n sọ ìtàn kan ní ìtàn ọba kan ní ilẹ̀ Yorùbá náà ni. Ó fẹ́ràn ẹrú ẹ̀yẹ, olórí ẹrú ẹ̀, ó fẹ́ràn ẹ̀ gan. Aṣọ tí bàbá yẹn bá ti dá fáwọn ọmọ títí ẹ̀ ló máa dá fẹ́rú yẹ. Bó jẹ́ ìlẹ̀kẹ̀ ọrùn ni bàbá rà fáwọn ọmọ ara títí ẹ̀ sí. Ó wá di ọjọ́ kan, bàbá ń lọ sí òde, ó wá pe ẹrú, ó yá, lọ wọṣọ tó dáa, òun tẹ̀lé wọ́n ló ń tẹ̀lé mi jáde lénìí. Ó mú àwọn ọmọ bíi méjì dání pẹ̀lú ẹ̀, wọ́n jẹ́ mẹ́ta, bá kábíyèsí jẹ́ kẹrin. Ó wá di gidigba gidigba gidigba, wọ́n dóde, wọ́n lọ bọ́ kábíyèsí lọ sí àwùjọ. Wọ́n wá fẹ́ entertain kábíyèsí, wọ́n mú kábíyèsí wọnú ilé pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n dáná fún wọn, wọ́n jẹun, wọ́n yó. Lólórí ẹrú bá dìde, ó bá bọ́ sí ẹ̀ǹkùlé, àwọn àjẹkù tó jẹ lójókòó tí ló bẹ̀rẹ̀ sí í jẹ. Ó bọ́ṣọ aṣọ iyì tí kábíyèsí wọ̀ fún bọ́lẹ̀, ló bẹ̀rẹ̀ sí í jẹ àjẹkù lọ́ra yìí ráì. Lára àwọn tó wá rí wá, kí ló ṣe ọmọ ọba yìí? Kí ló ṣe ọmọ ọba yìí? Àwọn yẹn wá lọ fi tó bàbá títí wọn létí pé kábíyèsí, ìkan lára àwọn ọmọ ọba yín, ìkan lára àwọn ọmọ ọ̀rẹ́ yín, ọba tó wá kí yín, ìkan lára àwọn wọn wà níbi lẹ́yìnkùlé tó ń lá abọ́, tó ń jẹ àjẹkù oúnjẹ. Ṣèbá dẹ̀ sọ pé òun òyò kan fún lóúnjẹ. Ìyẹn wá lọ wò ó. Ìyá mi ọmọ Olódùmarè á dára fún yín. Ojúmọ́ rẹ ló mọ yín lénìí, ojúmọ́ ìṣẹ́gun, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìtẹ̀síwájú, ojúmọ́ àṣeyọrí, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ láṣẹ Olódùmarè. Nígbà lọ́ba ọba yẹn wá pe ọ̀rẹ́ pé, àá, kí ló dé tọ́mọ ẹ ò dẹ̀ sọ pé òun ò yó? Àbá ti fún lóúnjẹ sí, oúnjẹ wà ńlẹ̀. Kábíyèsí wá dìde, wá lọ wò. Á, kábíyèsí wá ní, kì í ṣe ọmọ mi, ẹrú ni mo ní kí n pọn lé ní, ó kàn jẹ́ ọmọ tí mo fẹ́ràn ni, ẹrú ni. Ẹrú ló máa fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹrú. Ìwà ènìyàn ládẹ̀ fi ń mọmọ ọkọ. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan rí pé ìwà tẹ́nìyàn bá ń wù la fi mọ irú èèyàn tí ènìyàn jẹ́. Àwọn kan wà, àwọn ọ̀fẹ́ ìtẹ̀síwájú ilẹ̀ káàárọ̀ oòjíire o. Nínú ìbànújẹ́ tí ọmọ Yorùbá ń pariwo, ẹ gbà wá o lọ́wọ́ Fúlàní, ibẹ̀ náà ti ń jẹ. Gbogbo tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbómìnà lénìí, ẹ béèrè lọ́wọ́ Chief Imam, inú ẹ̀ ń dùn ní torí ibẹ̀ ló títí máa rówó gbà. Afẹ́kọ́ àwọn ọmọ ogun jọ o, àwọn Àmọ̀tẹ́kùn. Inú mi dẹ̀ dùn nígbà tí ọmọ yín Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá lọ sí Ìbàràpá. Ẹ wá wo gbogbo bí àwọn Àgbẹ̀kọ̀yà ṣe pọ̀ lọ rẹpẹtẹ. Àwọn ẹni bí ń ṣe ìdánilòpera rẹ̀ lẹ́rú. Àwọn kan wà tó jẹ́ wípé o ẹsẹ̀ náà ní baba ńlá wọn fi rìn wọlé Yorùbá káàárọ̀ oòjíire, tó wá ń pera wọn ní ẹbí. Ẹ bèrè oríkì wọn, wọn lóríkì.
Ọmọ ìrankíran ni wọ́n. Wọ́n wá da àwọn èèyàn torí pé wọ́n fẹ́ ṣe bí Sunday Ìgbòho. Ọba mi Èdùmàrè ò dẹ̀ fún wọn. Ohun tí ènìyàn bá dẹ̀ ní ní fi ń tọrẹ fún yàn. Wọ́n á ní, but they want to, ó ṣe wá jẹ́ Sunday Ìgbòho. Àwọn ló dẹ̀, àwọn lọ́mọ Yorùbá kọ́kọ́ lọ bá, tó ń sọ wípé Yorùbá ò ṣe é nu ẹnu fún, Yorùbá ò ṣe é gbè níjà. Àwa ìlà dẹ̀ mú Sunday Ìgbòho kọlu àwọn ọba. Kò tún dá ọmọ Yorùbá lẹ́bi pé ṣẹ̀bẹ́yìn náà lẹ́mú mi kọlu àwọn ọba yìí. Ó tún gbéra pé èmi á lọ bá bàbá mi, èmi ó sì dìde, èmi ó lọ bá Ọọ̀ni of Ifẹ̀, bàbá olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. Èmi rèé, ọmọ yín Májàsọ́lá ọmọ aládégún. Èmi kò yẹ nínú ẹni tí ẹ̀yin ìbá máa pè ní àwọn ọmọ yín. Ṣùgbọ́n nígbà tó dé ọ̀dọ̀ kábíyèsí Ọ̀jájá Ògúnlùsì, Ògúnlùsì fàmọ́ra pé káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere, torí pé ìjà tó ń jà kì í ṣe ìjà family ẹnìkan, ìjà gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire ni. Ló bá tán, òun lẹ fi rí wọn tán bẹ́jẹ́ yẹ̀yẹ́yẹ́ sórí social media. Ẹni tí ò sọ̀rọ̀, ẹni tí ò sọ̀rọ̀ lórí social media wá jáde síta, Sunday Igboho, ọ̀rọ̀ tó sọ yẹ, ọ̀rọ̀ tó dẹni, ọ̀rọ̀ tí ńgbà táwọn olóríkì kábíyèsí Ọ̀wọ́ Adédàtí lòun ò bínú, bóun ò lè bínú sí Sunday Igboho. Ló bá tán. Ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ lu ọ̀dọ̀ kábíyèsí Ọ̀wọ́ Adéwọlé ni mo fi ń sọ fún bá mi ò tó kí kábíyèsí nílọ, but mo lè gba kábíyèsí Ọ̀wọ́ Adé ní ìyànjú torí bàbá wa ni. Bẹ́ẹ̀ bá ti ń rìn, ẹ máa wẹ̀yìn wò. Not everybody tó ṣe kábíyèsí o, kábíyèsí o ni ó fẹ́ràn yín dénú. Ojú ayé náà ń ṣe kẹ́ ẹ lè fún wọn lóyè, orúkọ yín náà fẹ́ bàjẹ́, orúkọ yín náà fẹ́ bàjẹ́. Ilẹ̀ Ọ̀yọ́ ò ní tú nígbà títí yín. Àdúrà tèmi máa gbà fún yín nìyẹn. Àwọn tí ó sọ yín lẹ́nu, bọ́n bá ti wà lọ́dọ̀ yín, Ọlọ́run máa ṣèpéyà láàrin ẹ̀yin àtàwọn. Kẹwàá kíyè sára kábíyèsí. Àwọn bàbá wa ìgbàanì sọ wípé ojú inú lejò ń lò, ojú inú ni. Tójú bá farabalẹ̀ àrímú. Àwọn ọmọ tí ò níran, àwọn ọmọ tápà léńté tẹ́fẹ́ wá wálé wọn, wọ́n máa da ìran káàárọ̀ oòjíire rú. We must not allow them. Wọn ò lè nu ẹnu fún ìran Yorùbá. Wọn ò lè. Wọ́n ti ní Yorùbá ò ṣeé jà fún, wọ́n ti ní Yorùbá ò ṣeé nu ẹnu fún. Ṣé ló yẹ kí gbogbo wa ó, nígbà tí gbogbo ènìyàn bá sọ pé lágbájá a lè jà fún, tàmẹ́dù a lè jà fún, téèyàn kan wá dìde tí Fúlàní fún ara ẹ̀ wá sọ wípé tóun bá ti gborúkọ Sunday Ìgbòho, ẹ̀rù á bà òun, àyà àwọn ajá kàràràràrà, òtútù á mú òun, á gbẹ pẹpẹpẹpẹ. Ẹ mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀, ṣe ló yẹ ká máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin? Kábíyèsí, ṣé bàbá mi àtàtàyédé ni? Ó ní tí Sunday Ìgbòho bá wọ̀lú, jìnnìjìnnì ó mú àwọn Fúlàní. Kó má tẹ̀ lọ sóbi tó wà, ká gbọ́ pé Sunday Ìgbòho bíyà Èkìtì, ó ti wà lẹ́kìtì o, jìnnìjìnnì ó mú wọn. À kìnìún yọ sẹ́ranko, jìnnìjìnnì mẹ́ranko ni. Ìgbòho yọ sí àwọn Fúlàní, wọ́n kọlugbó ni. Irú ẹni bẹ́ẹ̀, ó yẹ ká máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni. Ó yẹ ká máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ká máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin. Ká gbọ́ pé Fúlàní wà ní Ọ̀yọ́, ká ní tó yá, àwọn ọmọ Sunday Ìgbòho ń bọ̀ lọ́yọ̀ọ́, ká yabu Ọ̀yọ́. Nígbà tá a kúrò lọ́yọ̀ọ́ níjọ́ àná tá a lọ sọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, àwọn tó bá fura, gbogbo àwọn Fúlàní tó wà lọ́yọ̀ọ́, tó wà lọ́nà express tó ṣẹ̀ ṣe yẹ, wọ́n palẹ̀ mọ́ ni, wọ́n kọlugbó. Ẹ bá Fúlàní, ẹ bá màálù wọn láìlẹ́bàá ọ̀nà, ẹ ní rẹ́ni tó ń dà wọ́n. Takàn rẹ̀ ni pé Ìgbòho ò tí ì ráyè títí yìí. Ọjọ́ ń bọ̀ lólúwá wí, ọjọ́ ń bọ̀ lólúwá wí, tá a máa flush gbogbo wọn out of the ọlẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn tó dẹ̀ tó ń dáná ọ̀tẹ̀ yìí, àwọn tó ń mìmí ìkà yìí, wọ́n lógun nílùú wọn o. Wọ́n pera wọn lógun lẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ nǹkan kan ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Tábà ní kán lọ lè fẹ́ kán lọ wá orísun wa wá, wọn lè rí, wọn lè rí. Òní mo fi ń sọ fún ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹja fẹ́ ọgbọ́n ṣe é.
Ká má gba àwọn ọmọ àtọ̀húnrìn wá láti sọ àwa Ọ̀yọ́ lẹ́nu. Kí ló yẹ kájọ gbárùkù mọ́, kájọ jó dáadáa? Àfẹni tó bá máa parọ́, àfẹni tí ò bá fẹ́ràn ìran kóòtù òjíire ní wọ́n wá sọ wípé gbogbo ọmọ Odùduwà wà lálàáfíà lórílẹ̀‐èdè tá ń pè ní Nàìjíríà yìí. Gbogbo wa la mọ̀ pé àárín ọ̀tá la wà. Tábàdẹ̀rẹ̀ èèyàn kan tó jẹ́ ìjáyà fún gbogbo wọn, ṣe ló yẹ kájọ súgbà ẹ̀, kájọ súgbà ẹ̀ pé níbi tí Sunday Igboho bá ti ń lọ, I must be there, torí pé kò ṣiṣẹ́ ara ẹ̀, iṣẹ́ gbogbo wa ló ń ṣe, pé kí ọjọ́ ọ̀la wa bàá lè dára, kí ọjọ́ ọ̀la wa bàá lè dára. Tẹ́nìyàn àwọn bàbá wa jọ̀wọ́n àná, wọn á máa ṣe àṣìṣe. Tó bá rí i pé wọ́n ṣe àṣìṣe, tó bá wá rí aláìṣẹ̀, wọ́n á wá padà lọ túbẹ̀ ṣe. Odò tó bá gbàgbé orísun ẹ̀, gbígbẹ ní gbẹ. Ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá ó gbẹ. Ẹ má jẹ́ kí ọmọ kóòtù òjíire, ọmọ odù tó dá ìwà ó gbẹ. Let us have a new method. Òun náà ni wípé ká fa àwọn táwọn kábíyèsí wa bá tẹ̀ ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, a lè wọnú palace lọ bá wọn. Gbogbo palace ló ti sílẹ̀ fún wa pé kábíyèsí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Wọ́n dẹ̀ gbọ́, wọ́n gbọ́, wọ́n ready lá. Àwọn náà mọ̀, wọ́n mọ̀ pé orí ń ta àwa ọmọ wọn, ṣùgbọ́n àkókò níbẹ̀rẹ̀ àkókò, ká má ṣe gbà fún àwọn ọmọ àtọ̀húnrìn wa láti dalẹ̀ irú. Gbogbo ọmọ kóòtù òjìrì, ẹja jí. Ẹja jí. Èyí tó ohun tó yẹ kó mọmú láyà wa ń ṣe ni Ìgbómìnà tán lé àwọn èèyàn wa. Ṣé a tún máa lajú lẹ̀ ní kí kán tún gba ilẹ̀ gbogbo Ìgbómìnà bọ́n ṣe gba Ìlọrin lọ́wọ́ àwọn baba ńlá baba wa? Kán máa sọ kán tún gba Ìgbómìnà, gbogbo Ìgbómìnà, ìlú bíi mẹ́rin bíi mẹ́jọ náà ti lé wọn kúrò ńbẹ̀. Ọba ńlá ni, Báńkọ́lé ni, Ẹ̀sẹ̀ ni, wọ́n ń dárúkọ àwọn ìlú yẹn tó ti lé wọn. Ìyẹn ló yẹ kó jẹ́ ohun tí ó tó yóò jẹ́ kí gbogbo wa máa fi ṣe topic. Ṣùgbọ́n irọ́, nítorí pé àwọn ọmọ àlè, àwọn tó jẹ́ pé ẹsẹ̀ náà bìnrin wọ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Sunday Igboho ni. A sọ̀rọ̀ sọ́bótò ní ẹnu ń jáwé. Ẹ gbọ́, ọ̀rọ̀ wo ni Sunday Igboho sọ tó ti pọ̀ jù? Ọmọ èmi ó yá, ṣé ká sọ wípé ìyá tó kì í yẹ, ìyá yẹn lè kó ẹ dá ìyẹn ṣe bá ti ń wọlé? Ṣé ìyá tó kí Sunday Igboho bá ṣe wọnú hall yẹn tó ní káre ọmọ aládìgún, ọmọ aládé ládé ládé, ìyá yẹn wàá kì tán. Ó wá ní ìyá kan kì mí bẹ́ẹ̀ yẹn. Ọ èmi lọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, èmi lọmọ aládé ṣẹṣẹ fún. Wọ́n wá gbé káàkiri, ó ń bú Aláàfin Ọ̀yọ́ ni o, ó rí dínkù Aláàfin Ọ̀yọ́ ni o, ó rí dínkù. Wọ́n tún sọ wípé ó ní òun ti gbé ọ̀rọ̀ òun lọ sọ́dọ̀ àwọn ọba, àwọn bàbá kéékèèké. Aláàfin, ṣé Aláàfin wá jẹ́ bàbá kéékèèké ni? Ẹ ti yá wèrè. Ìyá mi tó sọ program yẹn, orúkọ ẹ̀ ṣé Ṣadé, orúkọ wọn dẹ̀ sápá mi lórí. Ó ní bàbá yẹn ní màmá yẹn ní, ó ní kán lọ sọ lọ́jà, ó ní tábàlà àti dáàrin ọjà kan náà tí láti faṣọ wọn ya, kán lè mọ̀ pé wọ́n ti ya wèrè. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dúró gẹ́gẹ́ bí ọ̀tá Sunday Igboho, ẹ máa ya wèrè gbẹ̀yìn ni, torí pé lójoojúmọ́ lèrò ń pọ̀ lẹ́yìn ọmọ Adéyẹmọ, torí ó fi òtítọ́ ọnú ṣe, kò ń parọ́ fẹ́nikẹ́ni, kò dẹ̀ sọ fún wa pé a ti gba orílẹ̀-èdè wa, pé kí ìran Yorùbá máa jó máa yọ̀, ayé máa gbà á ní, gẹ́gẹ́ bí bàbá Professor Banji Akíntóyè ti ṣe pé ẹ jẹ́ ká pé àwọn ọba wa mọ́ra, ẹ jẹ́ ká pa àwọn mọ́ra, ká tú orísun wa ṣe. Òun ni ó fún wa ní ọ̀nà. Ẹ má bú àwọn kábíyèsí mọ́, ẹ má yẹpẹrẹ àwọn ọba wa. Tá a bá ń yẹpẹrẹ àwọn bàbá yẹn, bí ìgbà tẹ́nìyàn bá ń yẹpẹrẹ ara ẹ̀ ni tó ń dáná sí orísun ẹ̀. Ẹ mọ̀ pé ọ̀tá tí ń tì ẹ́ lẹ́yìn láti ba orísun ẹ jẹ́. Tó bá ba orísun ẹ jẹ́, tó ò ní ẹni tó lè lọ sá lọ bá, ọ̀tá ìyá wa dojú ìjà kọ ẹ́.
Ọ̀tá tí ń tiẹ̀ lẹ́yìn, ó yá, máa pa, tó ń pẹ̀gbọ́n, tó pa àbúrò, tó pa ìyè kan, tó pa kéde kankan. Ńgbà tó bá rí i pé kò sí èèyàn kankan tó kù fún ẹ, á wá dojú ìjà kọ ìwọ gangan fún ara ẹ. Ta ló ń tọ̀ fẹ́ lọ sábà? Àkókò rẹ̀ láti tú orísun wa ṣe. So tá a bá ṣe tán láti tú orísun wa ṣe, tá a dẹ̀ ń túnṣe, it will give us more energy to conquer our enemy, to conquer the Fulanis in our land. We don't want them in our land anymore. But orísun wa tá à ń dáná sun, ẹ̀já lọ túbẹ̀ ṣe. Ìrìn àjò yẹn láàrin lọ sílé Ifẹ̀. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ sọ before the struggle of Yorùbá self-determination, níbo ni Sunday Igboho ti bú ọba? Kó lọ síta, kó ṣeré, kó ṣe fàájì títí ẹ̀, kó sọ̀rọ̀ àwọn bàbá, àwọn àfa, àwọn pásítọ̀. Níbo ni Sunday Igboho ti bú àwọn ọba? Níbo ló ti sọ̀rọ̀ òdì sí àwọn ọba? It is me and you that to say we believe in the struggle of the Yorùbá. Àwa la mú kọlu àwọn ọba tó dẹ̀ lẹ́ ń ṣàtúnṣe náà. Tẹ̀tí wá dìde, tẹ̀ wá fẹ́ máa lo àfẹnú yẹn láti put Sunday Igboho down. Irọ́ lẹ pa o, kò lè ṣeé ṣe. Ọmọ ti padà lọlé, ọmọ wálé. Ẹ gbórúkọ táwọn bàbá yẹn pè ní pé ọmọ wálé ni. Ṣe gbọ́ mi? Àárín bàbá àtọmọ ò lè dàrú mọ́. Ṣe ló yẹ kémi àtẹ náà máa sọ pé àárín àwa àti orísun wa ò lè dàrú mọ́? Tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ràn ìran yìí, tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ gba òmìnira wa, tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ bọ́ kò nínú ìgbèkùn the Fulanis, anything tó bá fẹ́ ṣe, wọ́n á lọ kalẹ̀ nínú palace Sultan of Sokoto náà ti máa pa, náà ti máa kún. Wọ́n á jókòó bẹ̀, wọ́n á dẹ̀ pa, wọ́n á dẹ̀ kún. Tẹ́ bá máa gbé síta, those people that we call politicians in Yorùbá land, wọ́n á silent wọn lọ́wọ́ kan ni. Ṣùgbọ́n wọ́n ń lo àwa láti kọlu orísun títí wa. Níbi táwọn fi ṣe orísun, wọ́n kọlu bẹ̀, wọ́n túbẹ̀ ṣe ni, wọ́n túbẹ̀ ṣe, wọ́n fertilize ibẹ̀ dáadáa tán, túbẹ̀ ṣe, wọ́n á túbẹ̀ ṣe dáadáa dáadáa. Wọ́n á túbẹ̀ ṣe. So it is time for us too, káwa náà tú orísun wa ṣe. Ẹ mọ̀ pé tá a bá tú orísun wa ṣe, a máa fún wa ní energy, a máa fún wa ní energy, a máa ru wá sókè, a máa ru wá sókè. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé òkò la gbé dání, tá à ń ju òkò lu orísun wa, a dẹ̀ sọ pé a fẹ́ gba òmìnira. A dẹ̀ sọ pé a fẹ́ gba òmìnira wa. A dẹ̀ wo àwòkọ́ṣe lọ́dọ̀ àwọn tó ń gbógun tì wá, pé tá bá fẹ́ ṣe meeting kan pápápá, wọ́n ti lọ sí Sokoto, wọ́n á wọnú palace Sultan Sokoto lọ, wọ́n á jókòó bíríkótó, wọ́n á dẹ̀ pa, wọ́n á dẹ̀ kún bẹ̀. Ohun tó bá pa, tó bá kún bẹ̀ náà ń lò against àwa ọmọ káàárọ̀ oòjíire. It is time for all of us láti padà wálé, ká ṣe àtúnṣe. Ká ṣe kí ni? Ká ṣe àtúnṣe, ká bàa lè rí ọ̀nà lọ, ká bàa lè rí ọ̀nà lọ. Tá a bá sọ wípé a fẹ́ òmìnira, bọ́n pè wá ní Yorùbá, èdè wa ni. Bọ́n pè wá lọ́mọ káàárọ̀ oòjíire, bàbá wa ni. Bọ́n pè wá lọ́mọ Ilé Ifẹ̀, orísun wa ni. Mo ti sọ lẹ́ẹ̀kan, kí ìlú kan jáde síta kó ní rárá o, àwọn ò wá láti Ilé Ifẹ̀. Àwa sọ fún wọn pé ibo ni ìlú ibi tẹ́ ti wá, ibo ló ti wá? Tàbá sì tọ́ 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 tọ́, wọ́n á yè padà wá sí Ilé Ifẹ̀ náà ni. Káwá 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 panepìtì orísun wa yẹ kó ṣe é wò. Ìgbà yẹn lórísun wa máa sọ tó dáa sínú ayé wa. Orísun wa yẹ á tún máa weak agbára àwọn ọ̀tá wa, torí pé a ti rìn ní ọ̀nà tó yẹ ká rìn. We must not allow àwọn ọmọ ẹ̀hànà. Mo tún sọ, mo tún sọ again, àwọn ọmọ tó jẹ́ pé orí ni bàbá ńlá bàbá wọn àti ìyá ńlá ìyá wọn fi rìn wọlé Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire, tí wọn ò ní oríkì, wọn ò ní oríkì, ká má gbà wọ́n láàyè láti dalẹ̀ irú. Sẹ́yìn òwò fọ́tò ẹ̀, wo fídíò yẹn ni, níbi tó ọmọ Fúlàní ti sọ wípé tó bá fẹ́ kírun kán kírun sílé Ọlálọ́mí àbíṣu lóko ọba. Ìjà kan, ìjà kan tí wọ́n ń jà lọ́fà, ó ṣojú Ọlálọ́mí, ó ṣojú kínní kankan. Ọmọ Fúlàní ni o, ọmọ Fúlàní ni. But ẹni tó interview ẹ̀ sọ pé, "But you are Fúlàní." Ó ní bẹ́ẹ̀ ni, torí pé àwọn bàbá òun náà tẹ̀dọ̀ sí Ọ̀ṣọ́ Ọ̀fà ni náà tẹ̀dọ̀ síbẹ̀.
Ṣé tírú ọmọ yẹn bá dàgbà lọ́la, ṣé kò ní máa da ilẹ̀ káàárọ̀ oòjíire rú? We need serious environmental sanitation to sanitize the Yoruba land, the káàárọ̀ oòjíire land. Kí àwọn ọmọ ọkọ ká dìde. We must not allow all these bastard people. Bá wọn ò ní ohun rere kan láti ṣe fún wa. Confusion, confusion. Ẹ̀yin ọmọ kan, àkókò rí láti dìde o. Àkókò rí màá lọlé, màá lọ bẹ Ògún lọ́wọ́ ẹ̀ sí wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé kí ilẹ̀ káàárọ̀ oòjíire mọ́ nísinmi, kí Ògún máa fẹ̀ jẹ́ wọn wẹ̀. Ògún kó máa fẹ̀ jẹ́ wọn wẹ̀. Ògún kó máa fẹ̀ jẹ́ wọn wẹ̀. Ògún kó máa fẹ̀ jẹ́ wọn wẹ̀. Ká tú orísun wa ṣe. Ìyẹn ni Sunday Ìgbòho ló ṣe padà sílé pé àkókò rèé láti tú orísun wa ṣe. Nínú wa ló fẹ́ fún ló jẹ ẹ̀ẹ̀mẹyẹ mọ́tò tó wọlé ni. Ngbà tá a dé Mọdákẹ́kẹ́, we cause hold up tó ń sọ fáwọn èèyàn pé kò sọ́nà bíbá yìí ọ̀tí tí Sunday Ìgbòho bá lọ kẹ́ tó rọ̀nà bíbá yìí. Ìjì kìí dà, ìjì kìí jà kó dominú àgbọn nù, àbí bẹ́ẹ̀ kọ́? Ìjì kìí jà kó dominú àgbọn nù. Ìyá àgbọn tó bá ṣe kíni, tó bá mú ẹsẹ̀ múlẹ̀ dáadáa, àti rí àgbọn, àti rí àgbọn lóòótọ́, ìjì ò lè dominú ẹ̀nù bọ̀ tó wú àgbọn yẹn tìdítìdí. Àwa ni ká wá dúró dáadáa, ká wá dúró pé no, we must not allow àwọn bastard láti bà ilẹ̀ Oòduà jẹ́, ilẹ̀ káàárọ̀ oòjíire. Ká wá máa proud, ká wá gbé ìwà yẹn síta. Ìwà kíni tán pè wá? Ọ̀tọ̀ ní ká pè yàn ní ọmọlúàbí. Ìwà ni ó wùwà ọmọlúàbí. Àwọn bàbá wa ẹjọ́ wọn àná, wọ́n pè wọ́n ní ọmọ odù tó dá ìwà. Tá a bá pè yàn lọ́mọlúàbí, pé ọmọ odù tó dá ìwà ni, he will use everything to defend their own father's house. Bó ṣe yẹ kó rí nìyẹn. Á dára fún wa, ojú òní tiwa o. Àgbàrá yìí fòkòtò, ìrì ayé wa kò ní fò wá rò láṣẹ Olódùmarè. Ojú yìí ti ná alẹ́, ojú òní ti ẹnì kankan nínú yín. Gbogbo ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Odùduwà, ẹ tún bá wa fàkókò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa, àwọn Ọ̀jájá Ògúnlùsì. Orúkọ là ń pọ̀ baládé. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Ọ̀jájá Ògúnlùsì, ẹni ìtàn. Ní ọjọ́ Saturday yẹ, wọ́n tún fi ìtàn rere, wọ́n tún fi kalẹ̀ that the majority of ọmọ káàárọ̀ oòjíire that did not believe in their leadership pé ee, bàbá yìí lóòótọ́, ẹni tá à ń tẹ̀lé ni, ẹni tá à ń bọ̀wọ̀ fún ni, tá à ń tutọ́ sí lára, tá à ń da yẹ̀pẹ̀ sí lára, tí ò tiẹ̀ ṣe bí pé ó rí, ó tún fà wá mọ́ra. Mo ní ìgbà tí bàbá sọ tó náwó sí Kòìkí, olóyè ní Kòìkí, ó ní mo mọ̀ gbogbo yín, gbogbo yín pápátá ni mo mọ̀. Ibi tí mo wà, mo dára, mo fẹ́ fi èèyàn kan kájú ń bẹ̀ pé kí n tètè wo ẹ̀yìn tó bá jẹ́ pé tí màá yọ fò jáde nínú hall yẹn eré lálálálá. Bàbá bá fà wá mọ́ra. That is what we call leadership. Ilẹ̀ káàárọ̀ oòjíire ò ní bàjẹ́ láti wákàtí tó bá jẹ́ pé a ní ìkíyèsára ni, majority of us máa mọ̀ látọjọ́ Saturday láfẹ́fẹ́ àlàáfíà ti ń fẹ́ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Afẹ́fẹ́ àlàáfíà tó ń fẹ́ ní ilẹ̀ káàárọ̀ oòjíire yẹn, we must not allow the bastard láti sọ di afẹ́fẹ́ ìjẹ̀gbọ̀n mọ́ wa lọ́wọ́. Àṣírí àwọn aṣebi ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire, a máa tú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Mo kí gbogbo orí aládé ilẹ̀ Yorùbá, ẹ ṣera yín lọ́kàn. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé bógiri ò bá lanu, aláǹgbá ò lè ráyè kó wọ̀ ọ́. Ẹ ṣera yín lọ́kàn. This time around, we don't need èmi làgbà, ìwọ làgbà, torí ọ̀tá yí wa káàkiri. Lẹ́ẹ̀kan sí, bàmíbàmí Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, ọgbọ́n, ìmọ̀ àti òye tí Ọlọ́run ọba mi ti fi fún yín yóò túbọ̀ máa pọ̀ sí ni láti máa ṣe bàbá fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire káàkiri káàkiri, gbogbo àwọn ọmọ tọ́lọ́run ọba mi kó lé yín lọ́wọ́ tó ń pẹ̀ka káàkiri l'Amẹ́ríkà ní, ní London, ní Canada, ní lẹ́kọ̀ọ́, ní Ògùn, ní Ọ̀yọ́ ní.
Tó fi dé Ọ̀ṣun, tó fi dé Èkìtì, tó fi dé Oǹdó, tó fi dé Kogi, tó fi dé Kwara State. Ọlọ́run yóò máa bá wa increase ọgbọ́n yẹn, ìmọ̀ yẹn sí. Ẹ kó wa jẹ̀pẹ́ o láṣẹ Olódùmarè. Adẹ̀kí gbogbo àwọn ọba, àwọn ọba, àwọn ọba, àwọn ọba tá a ti dọ́dọ̀ wọn, tí wọ́n sọ rere nípa káàárọ̀ oòjíire, tí wọ́n sọ rere pé rárá, ìran Yorùbá ò ní ṣerú àwọn Gàǹbàrí. Á dára fún yín, ojú ò ní tì yín. Mo ṣe kábíyèsí fún gbogbo orí adé o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹ́sì ọba ó jẹ kó pẹ́, ìrùkẹ̀rẹ̀ kó dókínrín. Irun dúdú lẹ fi joyè, ẹ fi irun funfun lò ó láṣẹ Olódùmarè. Kí eyín yín kó di èrèkè lórí àpèrè. Ìyẹn ni pé kẹ́ ẹ pẹ́ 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 pẹ́. Tí kọ̀ọ̀kan yín bá lò bíi 200, àá wà ní pé bàbá, ẹ fi eléyìí tó kù lẹ̀ fáwọn ọmọ wọn, ọmọ yín kan máa lò lọ. Ẹ pẹ́ ju àwọn ará àṣìwájú lọ. Ilẹ̀ káàárọ̀ oòjíire kò gbẹ́dọ̀ bàjẹ́ nígbà títí yín. Bí igba ẹ̀kẹ́ tí ń fọwọ́ ti lé la fẹ́ kẹ́ fọwọ́ ti Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Òun nìkan lolódùmarè gbé dìde tí ẹ̀yin bàbá yẹn náà dẹ̀ ti confirm ẹ̀ to face the ẹ̀hànà Fúlàní ilẹ̀ káàárọ̀ oòjíire, to flush them out. Mo kí yín pé ẹ káàárọ̀, ojúmọ́ aláyọ̀ ló mọ́ ilé ni. Please subscribe to Baba Ekiti YouTube channel. We need your help, we need your support. Ìrìn àjò tó máa bẹ̀rẹ̀, ṣé kí n bẹ, ṣé kí n bẹ? Ìgbòho tún padà bọ̀ lẹ́kìtì. Mo ní Ìgbòho ọmọ Èkìtì ní Èkìtì kété. Ìgbòho ọmọ Èkìtì ní, ọmọ Èkìtì ní. Àwọn bàbá, àwọn kábíyèsí olóríire tó ti pè pé, "Ah, ẹ̀yin ọmọ yìí, ẹ sọ fún Sunday Ìgbòho kó wá, ẹ sọ fún Sunday Ìgbòho kó wá rí mi." Tá a ti lọ ń deliver lẹ́tà, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta mọ́. Ó tún padà bọ̀ lẹ́kìtì. Ìrìn àjò yẹn dẹ̀ nílò ìnáwó. Ṣẹ́gbọ́n mi, mo sọ gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣùgbọ́n àràn káàárọ̀ oòjíire, tẹ́ ẹ̀ ń ná owó ẹ̀ ní nàánà dànù o. Orísun wa yẹ á máa gbèyàn, á máa pèsè fún yín láṣẹ Olódùmarè. Àìgbẹ́dọ̀ má ṣe ni agbẹ́dọ̀ bọ́ kò nínú ìgbèkùn tá a wà yìí, agbẹ́dọ̀ bọ́ kúrò ńbẹ̀. Àjòjì ti fẹ́ máa ṣe bí ọba lé wa lórí. We must say no to that. Ẹ mọ̀ pé it is a big slap for all the káàárọ̀ oòjíire kí ìran Fúlàní máa talẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ah, ìtìjú ńlá ló jẹ́ fún wa. So gbogbo ẹ̀yin tẹ̀ ń dìde, ẹ̀yin èjìká tí ẹ̀ jẹ́ káṣọ ó jábọ́, wọ́n ní màálù tí ò nírù, ọba mi Èdùmàrè ní lè ṣiṣẹ́ fún. Bí ẹ ti dúró gẹ́gẹ́ bí ìjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́ lọ́rùn ìran káàárọ̀ oòjíire, Olódùmarè máa dúró gẹ́gẹ́ bí ìjìká fẹ́yìn náà. Àṣírí yín ò ní tú láṣẹ Olódùmarè. Ẹ̀ ní nàánà dànù, ẹ̀ ní nàánà dànù. Bẹ́ẹ̀ ni àbùdídì ní tó lókun. A gbọ́ pé wọ́n bu omi òkun rí, torí pé bíbù tán bu yẹ omi òkun gbẹ. Àbùdí ní tọ́lọ́sà. Bó ṣe máa máa rí nínú ayé yín nìyẹn o. Ẹ mọ̀ tínú owó múnú owó ni. Ẹ ní ṣerú owó o, owó ní ọmọ ṣerú yín láṣẹ Olódùmarè. God bless you. Don't forget, subscribe to Baba Ekiti TV. This channel belong to Oòduà Nation. Anything about that, forget about it. Sunday Igboho lead, we follow.